Sure that this whole thing would work if bá tẹ̀lé bó ṣe jẹ́ ká tẹ̀lé with this lay down point and everything that is right here. I am sure that this whole thing will work out the best way. Then again, we need to create some youth program that has a whole lot to do with young people, and tó jẹ́ pé they will have a whole lot to gain. You know, when youth are in a midst where they can actually bring out their positive vibes and all of that, it works a lot for them to always
Excuse me, Mr. Fred. So what you are telling us now, with the same amount, all these things going to be get done.
Yes. Trust me, everything will be done, and then the whole thing will go.
And also, with that period tẹ́lẹ̀ máa ṣe yẹn, ṣe ẹ believe pé ẹ máa ó máa ready?
Yes, we have the best hands at work. All who are very brainy, smart, and intelligent. So they always put in their best to everything that we do.
Àwọn ọmọ tuntun rà ní àwọn oríṣiríṣi irú ọmọ Bọ́ládé tó wọlé sí tó ń jàjàkúyà yẹn. Àwọn kọ́kọ́ wà wọ́n jàjàkúyà tó wáyé gidi. Now, báwo lè ṣe fẹ́ kó pẹ̀lú nǹkan bẹ́ẹ̀? Can you handle that kind?
Yeah, we have people tó lè handle wọn, tó jẹ́ pé ó máa nírú ọ̀rọ̀ tó máa tó lè ọ̀rọ̀ wọn máa jọ wà ní the same kind of category tó bá ti rí àwọn tó jọ jọ ẹgbẹ́jọgbẹ́ wọn á jọ gbọ́ra wọn yé.
So skúṣì ló fà o.
Ẹ ó yé mi, ó yé mi.
Because àwọn kan wà tó jẹ́ pé a lè fi owó òyìnbó mú wọn àfi ká ló ti bílẹ̀ ká fi handle sí.
I have a question.
Yes, sir.
Ṣé ẹ lè wò pé tá a bá go through nǹkan tẹ sọ yìí, ẹ ní disappoint wa?
No, kò sí nǹkan tó jẹ́.
No, tábàkì wọ́n ti ń ta fóònù. Ṣé wọ́n máa disappoint?
Nǹkan tó ń sọ concern about ni pé ṣé wọn ò ní disappoint wọn nígbà.
A gentleman, a shame for that matter.
But it's all good for me.
Mr. Fred.
Yes, sir.
Ẹ máa ní láti fún management ní little time láti decide. But now ẹ máa excuse wa. We've made arrangement for your hotel. Admin máa mú yín lọ síbẹ̀. We are going to get back to you tomorrow.
All right, sir. Thank you very much, sir. All right, sir. Thank you. Thank you.
All right.
Thanks so much. Thank you. Hello, Barrister. Yes, ma'am. No, ṣì wá ń bí. Mo nígbàgbọ́ pé dúndùn ló sàn sọ. Ẹ̀yin kan ṣáà máa bá mi fẹ̀mí gbàdúrà yín. All right. All right.
You can go in now, sir.
Oh, thank you. Thank you very much. Thank you.
Mr. Fred.
Yes, sir.
Fún ìdí kan àbí kejì, iléeṣẹ́ wa kò ní lè gbé contract yẹn fún iléeṣẹ́. We are deeply sorry for that.
God. Well, ẹ ṣé gan, thank you fún opportunity tẹ́ ẹ fún iléeṣẹ́ wa láti wá sọ nǹkan tí a lè ṣe. Nǹkan tí rí bó ṣe máa rí náà, but all the same, mo nígbàgbọ́ pé lọ́jọ́ mi tẹ́ bá tún fún wa láǹfààní, a gbìyànjú jù báyìí lọ, bóyá bọ́ sí wa lọ́wọ́ ńgbà náà. Thank you. Láti iléeṣẹ́ wa Astericam Studio, we say thank you to you guys. Thank you.
Mr. Fred, Báwo ni ẹ ṣe wá ń feel nígbà tí contract yẹn ò bọ́ sí company yín lọ́wọ́?
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, téèyàn bá retí kó gba nǹkan tí kò dẹ̀ rí gbà, èèyàn máa feel bad. But mo ti come to learn pé nínú business, nígbà míì a máa ń win, ìgbà míì a dẹ̀ máa ń lose. Àmọ́ ìyẹn ò túmọ̀ sí pé lọ́jọ́ míì a tún lè jọ ní nǹkan ṣe papọ̀ tó tún máa mú nǹkan dáadáa míì ju eléyìí lọ wá. So, fine.
Mr. Omigade, you are just a complete businessman. I love your courage, your belief, your principle of business. Despite pé ilé-iṣẹ́ wa ò gbé iṣẹ́ yìí fún ilé-iṣẹ́ mi, mo sì rí i pé mo like belief yín and philosophy yín and but mo kàn wá rò pé, is the money not big enough for you?
Ah. The money is big, owó tó tóbi ni, àmọ́ èmi nígbàgbọ́ pé tí mo bá tún lọ gbìyànjú sí lọ́jọ́ mi, ó ṣeé ṣe kó jẹ́ pé contract tó wó inú ẹ̀ tún ju eléyìí lọ lẹ máa pè mí fún, tẹ máa gbé fún mi. So,
Mr. Fred Omigade,
yes, sir.
I love your confidence.
Thank you, sir.
Congratulations.
You didn't give me the contract, sir. You're congratulating me. What for, sir?
The contract is now yours.
Thank you so much. Thank you so much.
I appreciate your courage.
Thank you. Thank you so much. Thank you. Is it? Thank you so much. Thank you. Oh my goodness. Oh my goodness.
Hello, ọkọ mi. Ah, báwo ni? Mo ti ń expect call ẹ látàárọ̀. Báwo wá ní meeting yìí? Kí ni outcome?
Oga Fred. Yeah. Wonderful. Ah. Wọ́n á kọ́kọ́ tease ẹ̀. So how is it now? Yes, màá jíṣẹ́ fún wọn. Hi guys.
Hello, welcome.
Good news.
Oh, really?
We just want the contract.
Wow. Oh my goodness. Wow.
Wow, wow, wow. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ah, ọmọ, thank God. Yeah.
Congratulations.
Thank God, thank God.
This is great news indeed.
Okay, guys, get back to work.
All right.
I'll be right upstairs.
Okay, sir. Wow, that's a great news.
Àbíkẹ́. Ma, mommy, ẹ má bínú bí mo join. You have a very important meeting láàárọ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ tètè dé ọ́fíìsì. Ṣé gbọ́? Màá rí bá dé tí mo talk well. Ma?
When are you going to make me happy?
Mommy, make you happy? I'm already making you happy.
Àbíkẹ́, ìgbà wo ló fẹ́ dùn mí nínú? Ọjọ́ wo gan lorúkọ fẹ́ rò ẹ́? Tá bá máa rí oṣù bíi mélòó kan sẹ́yìn sí, ṣe mọ iye ọdún tó máa pé? Ọjọ́ wo gan, ọdún wo, ìgbà wo, àsìkò wo ló fẹ́ fún mi láwọn ọmọ tó máa máa disturb mi nínú ilé?
I'm feeling lonely. Ìwọ rí máa lọ síbi iṣẹ́, fine. But then, ọkọ mi, òdòdó làwa obìnrin. Ó níwọ̀nba ìgbà tí a yẹ lórí ilẹ̀ mọ́. Tọ́jọ́ bá ti lọ lórí òdòdó báyìí, ó máa máa rẹ̀ ní ikú tó tó àṣálẹ́. Ṣàánú mi, mi ṣáà ní bọ́ síta kí n máa wá ọkọ fún ẹ.
Ìyá Àbíkẹ́, èmi kọ́ lọ́lọ́run tó ń ṣọkọ. Tó bá tásìkò, when it's my time, Ọlọ́run á fún mi lọ́kọ tèmi. Àdúrà tẹ́ ń gbà náà lè máa fi ràn mí lọ́wọ́ mọ́ mi.
Àbíkẹ́, Ọlọ́run ti fún ẹ lọ́kọ tiẹ̀. Ìwọ ló ń làlẹ́ Ọlọ́run lọ́wọ́. Yes, nítorí pé o ò ready láti ṣe ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ọkàn tara tiẹ̀ ló fẹ́ ṣe. Jẹ́ kádùrá mi gbà lé lórí. Ó dẹ̀ jọ.
Ìyá Àbíkẹ́, ṣebí kí n tí mọ́kọ wálé? Ẹ má worry. Ọkọ, èmi àti àtúmọ̀ wá kí yín very very soon. Ṣé tó ilẹ̀ yẹn wá ń frown by? Ó yà rẹ́rìn.
Mi ì rẹ́rìn because kò sí nǹkan tó ń pa mí lẹ́rìn.
Mọ́mí, mo ti sọ fún yín náà, máa mọ́kọ wálé, ẹ má worry. Mo ní láti tètè dé ọ́fíìsì, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Màá rí yín tí bá dé ṣẹ́ gbọ́. Ẹ, màmá ẹ̀.
Ọlọ́run, má yẹ kí n gbàgbánu àdúrà. Má yẹ kójú àdúrà tì mí, má jẹ́ kí n ṣàṣetì. Ṣàánú mi.
Ẹ káàbọ̀.
Jòjé, báwo ni?
Mo okay.
Báwo lọjà?
A dúpẹ́ lọ́dọ̀ lọ.
Àbúrò mi tó lóun dúró dè mí ńkọ́?
Ọ jókòó síbẹ̀ yẹn.
Ok. Ìwọ máa ṣiṣẹ́ tiẹ̀ lọ.
Yeah, thank you.
Àbúrò, àǹtí mi, báwo ni? Fine o. Eléyìí tá a rí, báwo ni school? Fine. Ṣé ò sí? Kí ló dé tó pè mí ń pàjáwìrì? Ṣé kò sí?
Àǹtí mi, ayé ń ṣe yín o. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀. Wọ́n ń tẹ̀lé yín. Ẹ̀ẹ́dẹ̀ wẹ̀yìn débi tẹ́ máa fura bóyá wọ́n ń tẹ̀lé yín.
Irú òṣì ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu yìí? Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn tún kọ́ o. Mi ìmọ̀ bóyá ẹ ti mọ̀ pé wọ́n ti forí yín gba pàrọ̀, wọ́n á fi gba kèèṣàn ọwọ́. Ẹ rí pé worst.
Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ.
Àǹtí mi, tí travel tí ọkọ yín travel yẹn, ṣé mọ̀ pé lady kan tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn ló ń bá wọn monitor company wọn, ṣé mọ̀?
Ọ́fíìsì ọkọ tèmi.
Bówó ṣe ń wọlé tó ṣe ń jáde kò ṣẹ̀yìn lady yẹn, ó ti wá ń sílẹ̀ jù yín lọ. Kí lẹ wọ̀ yìí? Kí lẹ kó sílẹ̀ gẹ́gẹ́ yẹn? Owó company ọkọ yín dẹ̀ ló fi ra gbogbo.
Ọkọ mi ò ń gbàyàn láì fi tó mi létí, kò possible. Kó tó gbàyàn síbi iṣẹ́, ó máa sọ fún mi.
À ń ṣọmọ orogún, àǹtí mi, mi lè parọ́ fún yín.
Ní sùúrù, ibo ló ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí?
Èyàn má worry o, ìkan tèmi bá ti sọ fún yín confam ni, mi lè parọ́ fún yín, àǹtí mi ṣàlẹ̀ jẹ́.
Ah, Fred gbàyàn síbi iṣẹ́?
Kí n ṣe pé ó gbà nìkan, wọ́n tún ń fẹ́ra wọn, wọ́n ń ra wọn ni o. Ṣé wọn pé kọ́ sọ pé yàn ń ra èèyàn bí ìgbà tí èèyàn bá ń rún láìlọ́n búrẹ́dì, wọ́n ń ra wọn gidi ni, àǹtí mi.
Fred, okay. Má worry.
Tẹ́ bá ti gbọ́, àǹtí mi, níbo lẹ ń lọ? Ẹ ní sùúrù, mi ò tí ní ká, mi ò tí ní ká ẹ lọ. Ah, ṣé wàhálà ò ti dé báyìí? Mi ti, àǹtí mi. Ah, ah.
Welcome, ma.
Madam.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ di kíkì yín mú. Ẹ̀ẹ́n, so nǹkan tó tóbi bàǹtàbàǹtà báyìí ó ń lọ nínú ọ́fíìsì yìí. Kò dẹ̀ sí any of you tó lè fi tó mi létí. Not even one of you. Ó ti wá yé mi sìn. Alábòsí ni gbogbo yín. Yes.
Oh, sorry, ma. I really understand what you're telling us.
Ẹ understand, ẹ ṣe máa understand. Ṣé rí ẹni tó bá parọ́ nù yín, Ògún ló máa pa ẹran onítọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Yes, èèyàn tó bá dẹ̀ rò tán lẹ̀ tí ò sọ, ha! Ayé ẹni náà ní dáa.
Ah, madam, ẹ dẹ̀ rọra, gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣe kò dá báyìí. Ilé iṣẹ́ ọkọ yín lẹ wà náà.
Ah! Hey! Ẹ máa gbà mí kẹ́ ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Ilé iṣẹ́ ọkọ mi mo wà. Mi ò mọ, ìwọ ló ṣe máa kọ́ mi pé ilé iṣẹ́ ọkọ mi mo wà. Mo rò bí ọ́fíìsì bàbá tiẹ̀ mo wà ní.
Ẹ má bínú ma.
Ẹ́ Hey! What nonsense! Ẹ jọ, wèrè náà dà. Where is the fool? Ó lẹ́ kó rí gbogbo ìfẹ́
What is going on? I just don't get it.
Ìwọ ló ní kí n rìn ṣó nínú ìrìn àjò ìfẹ́, pé kí n má ṣe fòyà mọ́ láéláé. Ìwọ ló ní kí n rìn ṣó nínú ìrìn àjò ìfẹ́, pé kí n má ṣe fòyà mọ́ láéláé. I used to feel so very fine.
Good. You good? I miss you.
I used to
Ọ̀gá,
Yeah.
believe in your love.
àsìkò oríire náà sá. Èmi mọ̀ pé tuntun ti wọlé dé. Ah, torí pé àwọn màdámù wọn jẹ́ káwa ó fìlì kínní rárá, àwa kàn ń gbádùn kiri látòrọ̀ ni. Ah, ajánú ilé wa gan lọ́kì níṣẹ́ ní jùrù belébélé báyìí.
Bẹ́ẹ̀ tí yín rí.
Ẹ má worry, màá yọjú sí i.
Ọ̀gá mi.
How you guys been?
We've been fine. We missed you.
I miss you more.
Are you sure?
Yeah.
Ó ti já jù.
Come, come, darling. How have you been?
Ẹ wo nǹkan, ọlọ́jà kébì náà bímọ tó dàbí àwọn eléyìí. Ọ̀gá is a very very beautiful people. Ìyàwó ẹ̀ náà is a very very handsome people. Wọ́n wá jọ bímọ ìyẹn náà wá sweet. Olúwa o, Ọlọ́run Olódùmarè.
Kí ló dé tí àwọn èèyàn ṣe máa ń hùwà òṣì báyìí náà? Wọ́n á máa fi life tiwọn, wọ́n á máa fi ní ẹlòmíì lára. Wọn ò dẹ̀ ní feel sorry, wọn ò dẹ̀ ní stop, wọ́n á dẹ̀ máa ṣe lọ. Ah! Ah!
Alright. Nǹkan tí èmi ò bá suggest òun ni wípé kò kọ́ sùúrù. Honestly, because look at you. Ọlọ́run care now. Look, in this country, nǹkan tí owó bá ṣe tì ilẹ̀ ló ń gbé o.
Bro, ṣo fẹ́ gbọ́? You don't understand anything in this issue. So o mọ nǹkan kan nípa ẹ̀, má sọ̀rọ̀ nípa ẹ̀. Because n tó mọ̀ ló ń dá sí ló jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí.
Really? Okay. All I'm saying is, just give it some time. Eh? Kọ́ sùúrù, jẹ́ kí atẹ́gùn fẹ́ sí nǹkan tó wà nílẹ̀. You of all people should know wípé òjò máa ń pààyàn wọlé kan lẹ́ẹ̀mejì. Your wahala don dey too much on top this issue.
Guy, thank you. I'm fine.
Mo kàn ń lóyún bí ẹ. It's alright. What about ó ní bàbá kan tí mo ń fàkùn ní o lè ṣe kí bẹ́ẹ̀ mú kó tẹ̀ fi ẹ̀ calm brains ẹ̀ bóyá orí àti ẹ̀ wà in the right position díẹ̀.
Hey, just call, just call. Àti gbé call dògùn.
Ọ̀ mo kì í ló ń bí ẹ. Màá kú sọ tèmi. I mean, you just relax. Eh?
Just pick call now. Just.
See, I am sorry. Ṣorí, èèyàn need láti sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi. I know. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ dá mi lójú. But èmi àti ẹ ò lè fẹ́ra. You know why?
Yanjú ti lóyún, and that's the plus. So mi ò fẹ́ kí a máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí.
Ojú lẹ́nu ẹ̀yàn ojú ti lóyún fún ẹ. Ká má fẹ́ra mọ́. What are you saying? I don't get you.
See, you understand that.
No, you don't understand.
Listen. Okay, let's do it this way. Be my personal lawyer. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún ẹ pé you will always be with me.
Stop it. I should be your personal. Are you trying to compensate me? Is that what you're doing to me?
I am not compensating.
Fred, stop it. I'm telling you to stop it.
I'm only telling you the best way we can go about this.
What, have you forgotten things we've been through together? Because me and Tessie just go through. The plan was for us to get married after school. And then you're doing this to me. And you expect me to just understand?
Okay, I am sorry.
Stop saying sorry. I don't want to hear sorry.
Kí ló ṣe? Mọ́mí, ẹ wojú ẹ, ẹ wojú ẹ, ó obvious pé inú ẹ ò dùn. Darling, listen, I want to make you happy. Áńgẹ́lì kan ni mí fún ẹ, jẹ́ kí n múnú ẹ dùn. Mọ́mí, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bá sọ̀rọ̀. Jẹ́ ká ṣe wedding, ká finalize everything, kó dẹ̀ tán síbẹ̀, kó wọnú ilé mi, kínú ẹ máa dùn, kó ráyọ̀. Mọ́mí, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́, mo nífẹ̀ẹ́ mi. Baby, please, I love you.
Tọ́pẹ́, ó dẹjọ́ ọkọ mi. Wo lẹ́yìn Ọlọ́run tó wà lókè tó jọ dé mi pẹ̀lú ẹ̀, èmi tún lọ Ọlọ́run ẹ lórí ilẹ̀ àlàyé o. Mi ṣáà ní rí nǹkan tí ò dáa kí inú ni mo fẹ́ tiẹ̀ sí. Ẹ Desmond love ẹ yìí náà.
Mommy, bọ̀bọ̀ yóò kí n gbọ́ràn, but guy, what's your problem? I have told you pé èmi àti ẹ kò lè possible. Fred is the person I want to get married to. Nǹkan tó bá dẹ̀ máa mú mi má fẹ́ Fred. Èmi àti ẹ gan kò lè possible. Mummy, ẹ má bínú, má bínú.
Àbíkẹ́, wá etí dùn ẹ ni.
Mọ́mí.
Tọ́pẹ́.
Mọ́mí, mọ́mí, ẹ wo n tó sọ yẹn ò lè possible o, kò ní work bẹ́ẹ̀ o, kò lè work bẹ́ẹ̀ ni mo sọ. Mọ́mí o, ṣé ní èmi fún ara mi, mo ti ṣe findings fún ara mi, mo ti gbé Fred tó ń sọ àbí kí ló ń pè yẹn, ìyẹn ti fún yàn lóyún, wọn ò ní pẹ́ ṣe wedding, tó fẹ́ lọ ṣe ìyàwó kejì ni. Mọ́mí, kí tó fẹ́ lọ ṣe ìyàwó kejì ni.
Are you for real?
I'm serious, that's the fact. Mọ́mí, bá mi bá sọ. Ah.
Ẹ ó mọ nǹkan tó máa ṣe.
Ma.
Fọkàn balẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí nǹkan mi?
Mọ́mí, mo love ẹ, mọ̀ pé mo love ẹ.
Fredo.
Hey, oh baby.
Ọmọ mi.
Mo wà, kí ló wá fún?
I did.
How you doing?
I'm fine. Ẹ kú gbádùn.
How are you?
Iṣẹ́ ẹ̀kọ́.
A dúpẹ́ fọlọ́run, à ń mú gbogbo ẹ̀ mọ́ra wọn bá ṣe ń fọwọ́ bá a ló ń dún tí gbogbo ẹ̀ ń jọra, everything ń lọ bó ṣe jẹ́ kó lọ.
Tẹ́ bá ti wá jẹ àwọn owó ńlá yẹn, wá fèmí náà àwọn chain tó kó àbí?
No, ṣé possible kí n jẹ́wọ́ kó má jẹ́ ń bẹ̀ ni? Orí ẹ wà ń bẹ̀ náà. Okay.
Babe, my friend Bolaji, my lawyer, Tope.
Hi.
He's an accountant and ó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́ kí n tó tún rí he, but all the same.
No, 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 don't mix it up. A ti bẹ̀rẹ̀ láti kékeré.
Ẹ ṣé mo wá rí ẹ látọjọ́ ṣe bó ṣé mo rò pé ó ti lọ gan.
Nice to meet you again.
But okay, babe, quick one. The contract thing, and I need you to come in now for it. And then we really need to start doing a lot of stuff on it already. Nítorí nísìnyí tó ṣe ń gbóná, ká tètè attack ẹ̀, ká dẹ̀ fi dé nǹkan mọ́lẹ̀.
Ṣé Friday ò pẹ́ jù?
Tí ó bá ti kọjá Friday, because we need to send some documents.
No, kò ní kọjá Friday.
Okay, that's fine. Good for me. And so what's going on?
Well done. So yín bẹ̀rẹ̀ tí máa wá flenjọ tó kọ máa gbàgbé mi síbẹ̀ yẹn àbí?
You know.
Bọ́dà ọ̀nà nù, ẹ mọ̀ jò pẹ́ rárá. Ọ́fíìsì lèmi ti sá kú, mo sì gbọ́dọ̀ resume ọ́fíìsì padà. Kò sí ní tí mo fẹ́ lọ́dọ̀ yín ju advisable yín lọ, ọ̀tàn. Òun lèmi need.
Advisable.
Ọ̀tàn.
Àbí rechargeable ló fẹ́ wí?
Àmọ̀ràn, àmọ̀ràn.
Ìmọ̀ràn. Òyìnbó dùn lẹ́nu ẹni.
Èbó là ń sọkúra lóòótọ́. Ilé àwọn eléèbó la ti ń ṣiṣẹ́, àwọn alákọ̀wé ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èbó lọ́pọ̀.
Èló ni wọ́n pòwó yẹn?
7 million.
7 million.
7 million. Ẹ̀ ń sọ báyìí, ń sọ báyìí o.
Ọmọ tó ṣẹlẹ̀ sọmọ pé nígbà tó wà kékeré, ó ní lọ́kàn pé iṣẹ́ kan ló fẹ́ ṣe. Ìjọ rántí?
Iléeṣẹ́ búrẹ́dì mo ní wọ́n sì.
Ó fẹ́ ṣe iléeṣẹ́ búrẹ́dì, ìyẹn bakery. Jọ, tó bá rí 7 million, ṣé kò ká?
Ó sùn.
Ó ṣò.
Èyí tí bàbá wa ṣe gan, èlò náà fi dálẹ̀.
Mo advice ẹ kó lọ gbà ní o. Opportunity nìkan láyé yìí o, torí tó o bá gba owó yẹn, ẹlòmíì á gbà. Òṣèwọ́ ọmọ ní ìyá wa máa fẹ́ lá, á tún máa fowó rẹ̀ iṣẹ́ tó àrọ́ máa ra nǹkan fún un. Tó bá ti yà sáré gbà, ṣùgbọ́n ìwọ yọ four kòkó three fèmí káde pàjọ́ èrè síbẹ̀.
Kí lẹ́ fi ṣe?
Ìwọ ló wá kọ́ mi máa náwó máa náà ní ṣe máa jẹ owó ni.
Àbájọ náà gbẹ̀tẹ̀ rí gbàtẹ́ ti sọ báyìí tẹ̀sí báyìí tẹ̀sí báyìí, mo ti mọ̀ pé tó ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀. Bó lè mi ò sì fẹ́ ṣe nǹkan tí wọ́n gba 7 million tí wọ́n àkó tírì fẹ́yìn, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ sógun láyé ni?
Ibà jọ ń ṣiṣẹ́ ẹ̀ ni.
Advisable money ẹ̀ fún mi kí lọ́ọ̀kan three 70 30 láàmú pín kí ni.
Kí ló fẹ́ ká ṣe?
Mo fún yín 500.
Ọlọ́mọdé roṣì máa wá 500,000, 7 million ajé kò gbà láyé láyé mi lè ṣe.
Kí ló ṣẹlẹ̀? Yín lẹ́fẹ̀ẹ́ bá ń ṣiṣẹ́ ní ṣé bá advisable lásán lẹ múlẹ̀.
N tí mo mú àyà lásán tó o ní foundation ṣẹ́ tá a fẹ́ ṣe. Bá a ṣe máa ṣe rèé, fún mi 1.5, wọ́n mú 5.5.
Kò lè work àtọ. Mo fún yín 1 million kẹgbà bẹ́ẹ̀ ọ̀tán.
Ah, 1 million kéré.
Bọ̀dá, bọ̀dá, ẹ bẹ̀rẹ̀ o. Láti kékeré ní kíní tí mo yín lára, ẹ bẹ̀rẹ̀ o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọ̀dà, mo ti gbọ́. Ẹ fún mi ní díẹ̀ mẹ́. Ẹ ṣe mú kankan wá lápò ẹ̀ náà.
Ọ́fíìsì mo ti sáré wá bí ìwọ̀n lówó kankan bí.
Ẹ dẹ̀ fẹ́ mi díẹ̀, tó bá dẹ̀ gbówó yẹn wà dẹ̀ máa yọ síra wọn, kò sówó lọ́ọ̀yìn mi náà.
Ẹ ní sùúrù, ẹ̀jẹ̀ agbowó náà ṣé bá sì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Tójú bá yẹjú.
Kò sí ní tí ó ṣẹlẹ̀.
Tójú bá yẹjú.
No problem. Ẹ jẹ́ gbogbo nǹkan ó sẹ́nu rí ẹ má Kò sí ní tí ó ṣẹlẹ̀.
Jọ̀wọ́, tójú bá yẹjú. Tójú bá yẹjú. Wà ní o.
Mo ti sọ fún ẹ, gbogbo nǹkan tó bá ti sọ fún ẹ láti school, tó bá tiẹ̀ fi tó daddy ẹ létí, wá sọ fún mi náà. Ẹ ṣó ń gbọ́ mi ṣá?
No, mo ń bọ̀ lóṣogbo. No, mo ń bọ̀ lóṣogbo. Tí n bá ti kúrò níbi iṣẹ́, èmi máa máa bọ̀ ń tèmi. Àwọn ẹ bá mi ṣe àwọn oúnjẹ tẹ́ máa ń bá mi ṣe yẹn lẹ̀ o, torí mo máa fara mọ́ yín títí dọ̀la ni. Yeah, babe.
Yes, baby. Okay. Hello, mommy. Ẹ káàárọ̀ ma. Ah. Èmi mà ti yọ̀ǹda. Àbí àwọn náà kù kọ́ má fà lẹ́rìn. Ṣebí iṣẹ́ ara wọn náà ń ṣe. Best thing ni kán tètè gbéra ń bí by very early.
Okay.
Àmì mà.
Okay.
Ẹ má worry, èmi ti ṣètò everything sínú mọ́tò, so wọ́n máa bá mi fi jíṣẹ́ fún yín mà.
All right, thank you. That's it.
Mommy, ẹ wò, Jagunlabi ti ń kánjú, so ẹ má worry, ẹ jẹ́ kí mi ti ọmọ yín dọ́nà díẹ̀. Máa pè yín fúnra mi lórí fóònù.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Okay, thank you.
Okay, ma.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
All right, mommy.
Okay, ma'am, máa pè yín tí n bá ti ń bọ̀. All right.
Babe. Mi ò ní lè wá sí open day yín, okay? With your mom, ó máa wá, ó dẹ̀ máa pick any school. Torí mi lọ rí grandma, okay? Be a good girl all the time.
Good afternoon, sir. Ah, sorry, ẹ káàárọ̀ mọ́.
Oh, okay.
Ẹ dákun sá, nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ tí ó mọ̀ yé mi. Ẹ fún mi ní owó kan lánàá. Wọ́n wá wo pé hey, owó yìí ó fẹ́ dàbí ìgbà tí oore fẹ́ fara jọ ibi tàbí tí ibi fẹ́ fara jọ oore. Méjèèjì ó ti wá wà confusion. Mo wá ní kí n béèrè dáadáa. Tí èsì pé mo ti lábọ́dán pé ẹ ti fẹ́ lé mi kó n bí iṣẹ́ torí owó ìkọjá owó oṣù 3.
Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣẹ̀rí, oore ńlá kan ló wọlé tọ̀ mí wá níbi iṣẹ́ mi. So mo wá wò pé bóore ṣe wọlé tèmi wá yẹn, ó jẹ́ kémi náà tún náwó oore sẹ́ni tó bá súnmọ́ mi ni lèmi ṣe náwó oore yẹn sọ́dọ̀ títí yín náà.
Ọ̀gá, ọ̀gá, kò ní dáa fún yín. Ah, yóò dáa fún yín. Tó ń jẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Ọ̀gá, ẹ ronú pé oore kan yẹn wá fi ronú oore kèmí náà, wọ́n mọ̀ fòrè lé yín mú káàkiri.
Àmín.
Ẹ wo bí wọ́n bá fòrè lé yín bá àwọn èèyàn rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ ni. Ẹ wọ́n mọ̀ fòrè lé yín kiri.
Àmín.
Wọ́n mọ̀ lé yín wọnú hòlé wọnú hòlé yín káàkiri káàkiri báyìí.
Àmín.
Àmín.
Thank you so much. Thank you.
Madam, ẹ kú oríire náà. Ah, mo really dúpẹ́ gan. I grace and I full. Mo dúpẹ́ sí.
Àdúrà ni ká túbọ̀ máa fi ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Kátẹ́gùn wọn lè máa fẹ́ sí gbogbo wa lára.
Yóò sì fẹ́ sí alára pa ni. Ẹ wo, yóò fẹ́ ju fáànù lọ.
I mean that's it. Open the gate. I need to go.
I should shoot the gate?
Baby, are you going with that car?
Yeah. Yeah, we're going in this now.
Bó mo sọ fún iná pa fẹ́ gbé mọ́tò yìí jáde. You have to go with this one.
Where's the key to this one?
Should I shoot gate?
Yeah, shoot the gate.
Okay, shoot the gate.
Oh, great. Thank you.
Yeah.
Good morning.
Morning.
Sorry, can I have your paper?
I'm bringing it out already.
Yep.
Everything ló pé. Insurance, roadworthiness.
Okay.
Gbogbo ẹ̀ pé.
Okay. Let me open your boot.
Sir?
Your boot, your boot. Paper.
Okay. Hello. She is open.
You know. Na dead body dey here now.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé, nílé ayé, nílé ayé yìí ta o.
What? Ah, this one na dead body. Ah, Mr. Man.
Ibi ayé lọ kò máa yé mi.
You know, oga, see na dead body now.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé tá wà, nílé ayé tá wà. Nítorí owó, nítorí ọlá, nítorí owó. Àwa tá ń ṣiṣẹ́.
Kí ni nǹkan tí ẹ fẹ́ fi òkú ẹ̀ ń tapá lẹ́yìn mọ́tò yẹn ṣe? Àti pé kí ni ẹ lo àwọn ẹran ara ẹ̀ fún?
Mi ò mọ nǹkan kan nípa nǹkan tẹ́ ń sọ yìí. Mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Mi kì í pààyàn. Mi kì í ṣolóògùn. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. Kí ni mo fẹ́ fi páàtì èèyàn ṣe? Kí ni mo fẹ́ fẹ́ràn ara èèyàn ṣe? Sáà, máa, àkóbá lélẹ̀. Àkóbá pátápátá gbà ni. Ṣé rí, mo níṣẹ́ mi lọ́wọ́. Gbogbo àwọn èèyàn ló mọ nǹkan tí mò ń ṣe. Èmi ni mo ní Asteric Studio. Mo ní travel agency l'Ékòó. Kò sẹ́ni tí ò mọ̀ mí, kò sẹ́ni tí ò mọ orúkọ mi. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fẹ́ fi gbogbo à ń pè yàn bọ́dí, kí mo fẹ́ fi ṣe? Kí ló fẹ́ dà fún mi?
Lẹ́yìn gbogbo iṣẹ́ tí o kà sílẹ̀, iṣẹ́ wo gan ló tún ṣe lẹ́yìn?
Má dàrú. Mọ́dá, mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Mi ò níṣẹ́ mi lẹ́yìn eléyìí tí mo ń ṣe.
Mister, we really want to help you, but you must help yourself first. To higher barrier, there's no way we can help you. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Àwọn owó kankan lẹ́jọ́ ń ṣe iṣẹ́ yìí. Help you. Eh? Then we can know how to help you.
Mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Ó tọ́ bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín.
Òun proof pé ó lágídí gan. Agídí tó dẹ̀ ń lò yẹn gangan ló máa kó ìyà jẹ.
You see, I can see you're a very gentleman. Kò dẹ̀ ní wùwà kàrọ̀ fáńdù rẹ̀. But you have to help yourself. Kò jẹ́wọ́ fún wa. Ta ló ní àwọn fóònù sí?
They're my phones.
Unlock it. Take. Read it out. Read it out!
Read it.
Mo ti gbé ẹ̀jẹ̀ yẹn lọ sọ́dọ̀ bàbá. Ẹ̀yin ní kí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe body yẹn. Ọ̀túnla la máa wẹ ọṣẹ náà. A pàdé lọ́dọ̀ bàbá ọ̀jẹ̀. Olúwa, mo dáràn. Wọ́n lè ṣe lórí fóònù mi. Mo dáràn. Ẹ gbà mí sá. I don't know anything about this. Mi ò mọ bí message yẹn ṣe lórí fóònù mi o. Àkóbá leléyìí o. Àkóbá ni o.
Èmi ni mo send ẹ, àbí?
I don't know anything about it. I swear to God who made me, I don't know.
The best way you can help yourself, it's kò jẹ́wọ́ gbogbo nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí.
Ah, àkóbá rẹ̀.
Òun proof pé o stubborn gan. Màá jẹ́ kó mọ̀ pé o stubborn tó ní. By the time tí bá máa true pẹ̀lú ẹ̀, wàá hate ara ẹ̀. Let's go.
Okay.
Mi ò mọ kankan pa ẹ̀ sá.
Hello, ọkọ mi. Ah. Kí ló ṣẹlẹ̀? Ah. No, ní sùúrù, nǹkan tó ń sọ ò yé mi. What? Ah. Okay. Ibo gangan ló wà ń sìn? Where exactly are you? Okay, don't worry. I'll be there now. Mo ń bọ̀ ń bẹ̀ nsìn sìn sìn sìn. Just take it easy. I'm coming.
Madam, ṣé kò sí problem?
Ìwọ tọ́jú shop, mo ń bọ̀.
Okay, so okay. What's going on?
We have tried everything. Nothing seems to be working, but mo feel pé tá bá lè fáwọn family òkú yẹn ní owó díẹ̀ so that they can settle out of court. That's like the only thing we can do right now.
You gbọ́dọ̀ jẹ́ wàhálà. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n sign on the check, just bring me the check. Let me sign, then kẹ́ lè lọ settle everything that you need to settle.
We'll do just that.
Madam, stop doing this. Thank God this is coming from you. Sign our check here. Allocation, àwọn tá a bá ní láti fún lówó, a máa fún wọn. And I'm promising you will be fine. You get out of here.
You know, I'm sorry putting you through all this. Kò ń ṣe nǹkan tí mo fẹ́ fún ẹ̀wọ̀ àtọmọ mi lélẹ̀, but I'm gonna be out of here in no time, so I know we'll be happy again.
I really hope so. Because Ọlámi ti ń béèrè daddy ẹ̀ and I don't know what to tell her. Ó ti ń fúnra. I really don't know what to do.
Fred, I need you to be strong.
Yeah.
I'm going to sort this. We will handle this and you'll be fine.
I'm strong. I am strong.
Ta ni wọ́n fura sí pé ó ṣeéṣe kó ṣekú pa ọ̀rẹ́ ẹ̀?
Also, I must be so honest with you. Mi ò rò sí anybody. Yeah, Desmond. Ọmọ líle ni Desmond, but kò ń fa ìjọ̀gbọ̀n pẹ̀lú ẹnikẹ́ni. I mean, he's always on his own.
Okay. Ṣé o mọ anybody tó ń jẹ́ Fred Omegade? Bóyá ó súnmọ́ ọ̀rẹ́ àbí any member of your family, bóyá ní nǹkan ṣe pẹ̀lú family.
Fred. No. Wait, wait, wait a minute.
Fred is my problem. Ìnira ni Fred jẹ́ sílé ayé mi. Ah!
Who is Fred?
Kò lè yẹ. You can't understand. But mo kàn mọ̀ wípé ìnira ló jẹ́ sáyé mi.
Whosoever Fred is, you need to take things really easy. Just calm down.
No, listen, listen.
Just take things easy. I see whatever it is you're going through right now, this is not the solution. Just take things easy. All this you're doing is not going to solve your problem. You need to relax. And I asked mo béèrè lọ́wọ́ Desmond that who is Fred, but he never made mention of anything tangible about the Fred.
Kò dẹ̀ sọ fún ẹ àbí kí wọ́n béèrè bóyá there's anything Between them, like business or something?
I asked, mo béèrè, but kò sọ anything fún mi.
Okay. Mo fẹ́ kó mọ̀ wípé ẹni tí a bá òkú ọ̀rẹ́ lẹ́yìn mọ́tò, Fred lórúkọ ẹ̀.
What?
It's no longer news that your boss has been sentenced to 30 years in prison. I'm sure every one of us here has heard the news. It's been a very trying time for the company and even the partners of the company. But still, we would like to appreciate you guys for standing by us. On behalf of the family, we say a very big thank you. Thank you guys.
Well, like I always say, kò sẹ́ni tó kọjá àdánwò. Àdàntán ni ká má rí. Ọlọ́run ní jẹ́ kí gbogbo ara àdánwò. Ètò ń ṣẹlẹ̀ yìí, àdánwò ni. Ọlọ́run á dẹ́kun wa kọjá ẹ̀. Well, I want to tell everyone, for the meantime, we'll be shutting this company down. A máa ti iléeṣẹ́ pa. Everybody will have to go back to their various houses till further notice. Yes, till further notice. I'm using this medium to appeal to you guys to take heart. We all have you on our database. A máa pè yín as soon as tí àdúrà yín bá ti ṣiṣẹ́, tí ọ̀gá bá ti jáde.
And I'm sure that we're not owing anybody salary, are we?
No, kò sí, I'm the accountant. Kò sẹ́ni tá a jẹ lówó.
Okay, yeah, we're good to go then.
So, guys, best of luck. I'm sorry, guys.
Ọlámilẹ́sí, Ọlámilẹ́sí, ikú pa babaláwo bí ẹni tí ò lára o. Mọ́mí, dádì, where are you going to? Ọlámilẹ́sí, come and see, come and see, come and see, come and see. Run, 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 run. There is a fire in the mountain, fire in the mountain, fire in the mountain, fire in the mountain, fire in the mountain. Ẹ̀mí, ẹ má mà dúró mọ́mí. Mọ́mọ́ ń bọ̀, mọ́mọ́ ń bọ̀, mọ́mọ́ rán.
Yanjú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí kọjá ọ̀rọ̀ bí ẹni tó bá ní tó ṣe é kò dùn ẹ́ kó bẹ́ẹ̀ lọ́n kí ló ẹ ṣe o. Wo àtúrí nǹkan ṣe kan lọ́ba Ọlọ́run lójú ẹnu ó ti gbọ́ lójú ẹnu.
Tiẹ̀ wáyé mi mọ́. I don't understand. Báyìí ń try láti sort ẹ̀ wọn ní mi tún ṣẹlẹ̀. But madam, ẹ̀yin náà ni màá ní láti bá sọ̀rọ̀. Ẹ máa ní láti gbà fọ́lọ́run ni. And I need you to be strong, please. Ẹ jọ̀ọ́.
Ẹ wò, ṣé mi sin Ọlọ́run tó ni? Ṣé mi sin Ọlọ́run tó ni? Ẹ̀ṣẹ̀ wo gan lèmi àtọkọ mi tá a ṣe Ọlọ́run tí gbogbo ilé fi ń ṣẹlẹ̀ sí wa? Ọkọ mi wà lẹ́wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí kò mọwọ́ tí ò mẹsẹ̀. Ọmọ kan ṣoṣo tí mo tún bí, ó tún fò ṣọlẹ̀, ó kú. Ẹ wá.
Ní kí n má sunkún. Ẹni kí n má sunkún. Kí ló tọ́ sí mi gan? Mi ò ṣẹ̀kún. Ah, ìwọ Ọlọ́run. Ṣé mi ìsìn ẹ tó ní? Ah! Ah! Kí ni mo ṣe gan?
Ju yanjú. Ah, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ bí ẹni tí ò gbàgbọ́ rárá. Má dọ́lọ́run lẹ́bi. Má dẹ̀ sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ṣé o mọ̀ pa torí nǹkan ṣe kan lọ́bọ Ọlọ́run ni? Bí èyí ò ṣe, èyí tó jù lọ, ó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Ọlọ́run dẹ̀ máa ń fi ẹni ẹ̀ pamọ́ nítorí nǹkan míì ni. Ṣó ṣe gbọ́? Mo nígbàgbọ́ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àdánwò ni, kì í ṣàdán tán. Ó dẹ̀ máa tó lọ sópin ìgbàgbé. Inú èmi náà dùn o. A dẹ̀ ní dákẹ́ àdúrà ni. Ó ti gbọ́ yanjú. Ọ̀rọ̀ gbé kọ́ lélẹ̀, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Má sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Ogun dẹ̀ ti ṣẹ́ báyìí. Tí ò dùn yanjú. Take care easy, yanjú.
Yanjú,
Yes.
inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ni. Ìwọ ló jẹ́ kí n mọ rírì ìfẹ́.
Hmm.
Nítorí irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun ní báyìí. Baby,
Yes.
I love you so much.
I love you too.
You said you want to ask me something.
Yes, mo fẹ́ sọ fún ẹ ni. A need láti tètè ṣègbéyàwó. Yes, mo mọ̀ pé ìyẹn gangan ló máa jẹ́ kọ́kàn tèmi balẹ̀ pátápátá.
Anytime you're ready. Owó wà, gbogbo nǹkan tá a fẹ́ wà. We are set, I'm set.
Are you sure?
For real.
Oh, you're so sweet.
Níbi ayé lọ kò yé mi.
Táìmù ti lọ jàre. Ẹ kú ọ̀bẹ ọ̀sán aṣẹ́lẹ̀ ṣe o.
À ń kánjú nítorí owó, nítorí ọlá, nítorí owó.
Èmi àtẹ máa jà o. Èmi àtẹ máa jà o. Tí ó bá jẹ́ pé ṣe mo fọwọ́ sọ fún ẹ wípé business kan ti yọjú, ṣé mo máa wá síbí?
Nígbà mo sì débí náà tẹ̀sán aṣọ tó ṣẹlẹ̀, ṣé èmi náà sàṣọ tó ṣẹlẹ̀ tẹ̀sí èrí mi látijọ́ yìí?
O gba owó tán. Mo dẹ̀ ń sọ fún ẹ pé tójú bá yẹjú kò bá yẹ, o dẹ̀ gba owó yẹn, o dẹ̀ ná.
Ẹ láìkì owó jù.
Irọ́ òkúta ni wọ́n láìkí jọ dá mi lóhùn, owó mi dà.
Ẹ láìkì owó jù. Ẹ farabalẹ̀, wọn ò ní wọn fún yín. Alẹ́ mi ti pẹ́ báyìí, mo ní mítì pẹ̀lú àwọn ẹgbẹ́ fúláwà, wọ́n fẹ́ fi mí joyè lónìí.
Ẹ dẹ̀ fẹ́ mi lówó tèmi àbí kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Ó fẹ́ mi lówó tèmi àtẹ̀jẹ̀ business, ó dẹ̀ ta gbogbo owó ná. Ṣé bá ṣe ń ṣe nǹkan nìyẹn?
Ẹ ti láìkì owó jù.
Ah, ìbọn náà nà ìwọ tó ń múra ẹ̀
Ẹ ti láìkì owó jù jáde bọ̀dà. Ẹ jẹ́ bọ̀dà mi kọ́lẹ̀.
wo bí wo bí tí wọ́n jẹ́ fẹ́nu kọ́lẹ̀.
Ẹ mà ti dàgbà. Ọ̀dà. Ọ̀dà.
Wo bí ọ̀dà kí la fẹ́ ṣe, kí la má sọ òyìnbó bọ̀ wo bí kí la fẹ́ ṣe.
Oh God. Ẹ bẹ ṣe ń rọ fáńdù mi.
Ah, mọ̀ ọ̀rọ̀ bí máa gbé ẹyí lẹ̀lẹ̀ tí máa gbé ẹyí lẹ̀lẹ̀ dáadáa.
Ẹ gbowó yí lẹ́nu.
Ẹ kò ṣe kankan. Jọba mi débi ló ń jàre.
Ọ̀dà, ẹ fún mi lákàá nọ́mbà yìí.
Mi ò ní.
Kí la wá sí báyìí?
Ẹ máa tẹ̀lé lọ gbowó báǹkì ni.
Àní wọn ò ní gbàbẹ̀ yún nísìn. Èmi mo ní mítì nǹkan tí mò ń lọ sẹ́, wọ́n fi mí joyè lónìí.
Wọ́n fẹ́ fi ẹ́ joyè, ebi ń pè mí lórí business tàjọ ṣe. Wọ́n fẹ́ fi ẹ́ joyè, ebi ń pa èmi.
Ẹ fún mi lákàá, ẹ fún mi lákàá nọ́mbà yìí. Ẹ má pa mí torí owó.
100.
Ẹ gba ẹ tẹ̀sí.
Mi ò mọ̀ tẹ̀.
Bọ́dà.
Ọgbọ́n jìbìtì ló ń dá yìí o. Ọgbọ́n jìbìtì ló ń dá yìí o.
Hello, hello, hello.
Elúbo ni a ó pè yẹn kankan ní ojú ẹ̀ ó pè yẹn alóò ni mò ń wé o.
Mo bọ̀, mo aláwọ̀ ẹgbẹ́ búrẹ́dì. Mo ti lọ sí bẹ́ẹ̀ wúre. Bọ́dà ẹgbẹ́ fi mí lẹ̀
Àjọ máa débẹ̀ ni.
My august visitor.
Ah, mommy.
Dìde, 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 má dáwọ́ látẹ̀lẹ̀. Ṣàlàfíà.
Àlàáfíà ni ma.
Kóyè, right?
Yes, ma.
So I slept with you.
It's fine, it's fine. Thank you, ma.
Your parents, where are they?
Wọ́n wà dáadáa ma, ṣùgbọ́n wọn ò sí Nàìjíríà báyìí, wọ́n wà lóyìnbó ma.
Oh, good. Mo rántí pé madam ti sọ much for me nípa including your parents. Ọmọ ìlú wo ni Kóyè?
Ọmọ Ogun State ni mí ma.
Ogun. It's okay. Mo fẹ́ nǹkan kan mi mọ̀ bóyá o máa lè fún mi ní nǹkan yẹn.
Mo máa fẹ́ ma.
Sure?
Yes, ma.
Abike, she's my life, my world, my everything. I just want you to love her. Can you do that for me?
Yes, yes. I promise, ma. I'll make her happy.
I mean to love her to the end of time.
Yes. I love her.
I'll appreciate it if you can do that. You have my blessing.
Thank you very much, ma. I appreciate kind gesture yín towards me, ma.
So, ṣé kí n bẹ̀rẹ̀ preparations, ọjọ́ wo lẹ fẹ́ ká fi sí?
Madam.
Yes, doctor.
Ó ní àṣírí kan tí mo fẹ́ sọ fún yín.
Okay.
Mi ò jẹ́ nífẹ̀ẹ́ kẹ́ fi ṣèbínú rárá. Although it is unprofessional for me to tell you, but I have to tell you this.
Kí ni nǹkan náà?
Ẹ̀mélòó ni oyún ti bàjẹ́ lára yín?
Well, ẹ̀mẹ́fà ni. Ẹ dẹ̀ ti ń fún mi ní treatment náà láti gbà yẹn. Hopefully everything máa wà okay, àbí?
Ọkọ yín ló ní gbogbo oyún tẹ́ bá ti ń gbé wá sí hospital wa ká máa bá wọn bàjẹ́. Ṣẹwárí lè tó wà nínú yín yìí, ẹ gbọ́dọ̀ délé sọ ọ́.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Bọ́lájí.
Yeah.
Ẹni sọ̀rọ̀. Kí n má délé sọ fọ́kọ mi pé mo lóyún.
Bẹ́ẹ̀ ni.
Hello there. How are you?
Ibo ló wá wà gangan sìn?
Mi wà nílọrin.
Oh.
Yeah, a ṣe parí board meeting ni.
Oh.
Mo fẹ́ relax there.
No problem.
All right, I love you, baby.
Okay. I love you too.
Yeah, take care.
All right, ó dàbọ̀.
Òṣùṣù ọwọ́ ò ṣe é ṣe, ó yẹ ká ṣera wa lóṣùṣù ọwọ́ ni ká lè jọ máa gbé títí láé.
Jeez.
Ìwọ ló ní kí ni ṣó nínú ìrìn àjò ìfẹ́ pé kí n má ṣe fòyà mọ́ láéláé.
Ha! Ha! Hey! Owó Fred, owó ọkọ mi ló fi ń gbóbìnrin tó fi ń jayé kiri. Ha! Hey!
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
I know what to do. Èmi. Ha! Ó máa gbà.
Kò máa yé mi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Baby, I have a surprise for you.
Is it? And what is that? Sọ fún mi.
Òde nìyẹn, má kánjú. Má worry, má mú ẹ lọ síbẹ̀ fún ara mi láàárọ̀ ọ̀la. Yes, because mo mọ̀ pé inú ẹ máa dùn sí gidi gan ni.
I can't wait.
I know, right? But that aside, mo fẹ́ kó ṣe nǹkan fún mi lálẹ́ kó tó sùn.
What is that?
I want you to handle me. Yes, like a proper man that you are.
Boyanju, why are you crying now? You asked me to do it.
I know, but ẹ̀rù ń bà mí ni. Àyà mi ń já. Kó má lọ já mi jù sílẹ̀ bí àwọn ọkùnrin ṣe máa ń ṣe.
Èmi. Ó dàbí ẹni pé o ò mọrúfẹ́ tí mo ní sí ẹ. Mo fi ọlá ìfàyàlú àyà tó wà láàárín mi àti ẹ, mo fi búra. Mi ò ní já ẹ kulẹ̀.
Ṣó dá ẹ lójú?
Ó dá mi lójú tàdá.
I believe you. Èmi náà fẹ́ ṣèlérí fún ẹ pé tèmi àti ẹ bá ṣì wà láyé, ìwọ ló máa jáde orí mi.
Èmi náà fi ń dá ẹ lójú lénìí. Níwọ̀n ìgbà tí n bá ṣì wà lórí ilẹ̀ ìpẹ́ yìí, ìwọ ló máa jẹ́ ìyàwó mi.
Baby.
Má sọ fún mi pé ó ti rẹ̀ ẹ́ o.
I'm not. I just want to relax a little bit.
Ah, come on. I still want more.
Ah.
Bọ́lájí.
I'm putting it to you that you killed your husband. How could you be so wicked? Kí ni ọkọ ẹ lè ṣe fún ẹ tó máa fi gún pa?
Wicked, you say? Wicked. Ṣé mi mo wicked? I don't think so. Bọ́lájí fúnra rẹ̀ ló wicked. Yes, because everything I built in years nítorí Bọ́lájí. I left everything just to be with him.
Yanjú.
Bọ́lájí.
Please sit.
Ṣé ìwọ lẹni tó ń sọ ni?
Sit, sit, sit. You just sit down.
Bọ́lájí.
Yanjú.
Hey, Bọ́lájí. Ṣojú ẹ lélẹ̀. Ah, ládùúrú gbogbo ìlérí tó ṣe fún mi. Ó kàn disappear into thin air. Mi ìgbúrò ẹ̀ mọ́. Ṣé nítorí àwọn parents wa sọ pé a lè fẹ́ra wa torí ẹ̀sìn wa tí ò papọ̀ ló fi sá lọ fún mi?
Mi ò sá lọ fún ẹ. Mi ò dẹ̀ gbàgbé àwọn promises tí mo ṣe. But ìgbà táwọn parents wa ti ṣe bọ́yẹ fẹ́ ṣe, I almost ran mad. Mo wà forced láti travel out láti lọ cool head mi, thinking that tí n bá máa fi padà dé, wọ́n ti ní another thought.
You had to travel out without even informing me.
I search for you. Kò síbi tí mi ò wá ẹ dé.
Oh. Hey, you searched for me. Ṣórúkọ mi change ni? Did you type it on Google?
I'm sorry, Yanju. Fine, if I didn't Google search your name, up till now, mi ò tí marry, mi ò tí bímọ. Can you still be my wife?
Bọ́lájí, I just came to see you. Mo ní kí n wá sọ fún ẹ ni. Ó mọ̀ pé mo ti wà nílé ọkọ. Mo ti bímọ. Èèyàn tí ó dẹ̀ fẹ́ mi sílé, ọ̀gá tiẹ̀ ni, and you know everything. Àwọn nǹkan tó ń bá mi sọ yìí, all these things, it's too difficult. I don't think I can do it.
Yanju, nothing is difficult. Nothing is difficult, Yanju. Have you forgotten we had an oath? Ṣó ti gbàgbé past ni? Ṣó ti gbàgbé nǹkan tèmi àti ẹ ti jọ ṣe ni? Do you want me to kill myself?
Bọ́lájí,
Ìtorí ẹ̀ ni mi ò ṣe fẹ́yàwó láti jọ́ ẹ̀ tí mi ò bímọ. I'm waiting for you.
ó lè para ẹ̀. See, let me tell you this. Ṣòrí, Ọlọ́run máa ṣètò ìyàwó tiẹ̀ fún ẹ. A wife who would love you, who would be the mother of your children. Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ. As for me, I'm married.
Yanju, no. Yanju, you can't do this to me.
I'm sorry, Bọ́lájí. I have to go.
I used to feel so very fine. I used to believe in your love. Oh, I love you more than words can say.
Bọ́lájí, mo ti ṣetán láti fẹ́ ẹ.
Èmi náà ti ṣetán láti fẹ́.
But mo máa ní láti fi Fred sílẹ̀.
So that èmi àti ẹ máa jọ sá lọ sí anywhere tá a bá fẹ́ lọ. Because ìyẹn lọ́kàn mi máa fi balẹ̀.
I think this town is big enough láti gba gbogbo wa. And even that's not the point. The fact remains, tí bọ̀bọ̀ ìbá ṣì wà láyé, I mean Fred, ṣé kò ní ṣòro bí àgékù ejò? And will he be happy if I'm running away with his wife? Kò sẹ́ni tó lè gbárù ẹ̀. So I'm just thinking if we can just.
But what did I get in return?
Báwo lẹ wá ṣe ṣe tí ẹ̀yin méjèèjì fi pàdé pọ̀ ṣe fi di tọkọtìyàwó?
Kò sí nǹkan tí mi ṣe. Kí èmi àti Bọ́lájí ká lè jọ wà gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. I did everything. In fact, èmi àti ẹ̀ la jọ plan láti implicate Fred.
Be kind of surprised seeing us together. We are here for business. We have a story to tell. 2 years ago, ẹ ní ọmọ ọ̀dọ̀ kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Alice tẹ̀ mú wá láti Porto Novo lọ́dọ̀ máa kan tó ń jẹ́ Sapata. Yes or no?
I don't know what you're talking about.
Yes or no?
What do you want and why the story?
Okay. One beautiful morning, òun rán gẹ̀yẹn níṣẹ́, kò dẹ̀ jẹ́ṣẹ́ yẹn fún ẹ, inú bí ẹ, glass cup tó wà lọ́wọ́ ẹ̀, ó fọ́ mọ́ lórí. Ọmọ yẹn gbàbẹ̀ kú. Ìwọ àtàwọn parent ẹ, ẹ sin ọmọ yẹn sínú compound yẹn, ẹ dẹ̀ sọ́kèwé yín. Isn't it? You better do, because you know the story we're telling is the truth. Yes or no?
Yes, and
Get in there. Case Fred tó ń lọ lọ́wọ́. The murder case. Fred happens to be my own friend and our husband. We want Fred to rot in jail with your assistance.
I'm sorry?
Yes.
And why would you want me to do that?
And if you don't do that for us, we will release the story and it will be full of scandal. Barrister Tokwe.
Yes.
Even you?
What do you mean, even me? How is it your business?
Be my personal lawyer. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún ẹ pé you will always be with me.
Stop it. I should be your personal. Are you trying to compensate me? Is that what you're doing to me?
I am not compensating you.
Fred, stop it. I'm telling you to stop it.
I'm only telling you the best way we can go about this.
What, have you forgotten things we've been through together? Because me and Tessie just go through. The plan was for us to get married after school. And then you're doing this to me. And you expect me to just understand?
Okay, I am sorry.
Stop saying sorry. I don't want to hear sorry.
Anyways.
Well, we'll be waiting for your call. If you fail to do this, the outcome won't be nice. And I'm sure you won't want that for yourself. So get back to us.
Have a good day.
Ee, ọlọ́mọ ṣàánú èèyàn o. Ṣé pé obìnrin bímọ fún ni kò ní ọmọ pààyàn?
Lọ́nà wo?
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ládùúgbò gàṣẹ́ ayé mọ̀ lè wáyé mọ̀ níkà o.
Mr. Alabi.
Mo ń dá yín lóhùn.
Ẹ má bà ayé mi jẹ́ náà.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. A máa fún yín lówó.
Owó kínni? Wọ́n àtòrí owó, wọ́n àtòrí owó, wọ́n máa dalẹ̀ ọ̀gá. Ẹ gbọ́ pọ̀ gàgàn fún mi lówó tẹ́lẹ̀ ni. Olówó lẹ fẹ́ fún èmi tèmi wà torí rẹ̀ wàá máa dalẹ̀ ọ̀gá. Èmi gan-an olówó lèmi gan láyé ara mi bá ti rọ́gà wọ́n ti wá òkè nu. Ọ̀gá fún mi lówó.
Ẹ wò, a fún yín 2 million.
Kí lẹ sọ nísìnyí?
₦2 million. Àbí?
2 million.
Mm-hmm. 2 million.
Over my dead body. Mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe. Ah, ẹ wò, ẹ má torí owó, ẹ má jẹ́ kémi ọ̀sẹ̀ lọ́hùn o. Ah, mo lè ṣe irú ẹ o, mo lè ṣe irú ẹ o.
Ok, a fún yín 4 million.
₦4 million. Ṣé ò ní ìdòwò ni?
Ṣé mínú tẹ̀ ń sọ yìí gangan ni?
Yes.
Ẹ fẹ́ ṣe gangan bẹ́ẹ̀. Ẹ wo owó, ẹ wo èṣù lówó. Ẹ wo mo ṣe.
Máa fún yín five.
Ẹ fi two sí.
Two. A jẹ́ seven. Are you telling us pé tá bá ti fún yín ní ₦7 million, ẹ máa mọ bí òkú èèyàn yẹn ṣe máa dẹ̀yìn mọ́tò ẹ̀?
Ṣe bẹ́ẹ̀ yẹn ó fi two sí, yóò pé seven.
Ó máa pẹ́.
Bọ́ bá ti pé seven, ẹ má wọrí, ọ̀gá náà ń ṣèyàn dáadáa tẹ́lẹ̀ náà tààràtà.
So ọ̀gá ò dá mọ́ báyìí.
Ẹ wọ, ẹ fi yún lẹ̀.
Deal.
Ẹ díìdì náà ni ó ti díìdì gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ràn yóò mọ díìdì lọ ni. Ẹ dákun.
Ok. Ẹ ká pa
Ṣé ó ń bẹ lókè tó ń wọṣẹ́ ọwọ́? The world is broken. Bàbá ṣé o rí? This whole world has gone so pieces. How can we fix it again? Ṣé ó ń bẹ lókè? Bàbá ṣé o rí? So much hatred.
Yes, so kò ní lè disturb relationship wa.
Okay, so ẹ̀yin lẹ plan to sí ẹ̀yin put Fred.
In this sinful world.
Oh, interesting. So, tọmọ tó bí fún Fred nǹkan?
How can we fix it again? Bàbá ṣé ó ń bẹ lókè? Bàbá ṣé o rí?
Èmi ni mo ju Ọlámilésìn ọmọ mi ni mo jù látòkè sísàlẹ̀.
Jesus Christ.
Tó fi kú.
You mean you killed your own daughter?
Eh? Madam, ìkà nìyí o. Even self tó yẹ pé Bọ́lájí òkú gan, ẹlẹ́dàá Fred gan kò lè dáríjì yín láéláé. You kill your daughter.
Madam, àti I appreciate pé ẹ cooperate pẹ̀lú wa, that ẹ stress wa. But I'm happy to tell you pé by Monday ẹ máa fojú balẹ̀ ẹjọ́. We leave the rest of the case to our judge to decide the fate.
I'm ready.
Ṣé ó ń bẹ lókè
Ìwọ bá wọn.
tó ń wọṣẹ́ ọwọ́?
Ìbò là ń gbà. Ẹni sùn settlement la.
The world is broken.
Ẹja yanjú kìíní ni.
Bàbá ṣé o rí?
Ẹja yanjú ẹ̀ ní.
This whole world has gone so pieces.
Hello? Ta ló sọ̀rọ̀?
How Mix it
Alábí wo ló ń sọ̀rọ̀? Paso Alábí Pasuma. Alábí wo? Ẹ wò, wrong number lẹ pé o, wrong number, wrong number. Ah. Hello, ẹ jọ̀ọ́ bínú, kílẹ̀ ta ní gangan, kílẹ̀ lẹ́fẹ̀ẹ́? Mo ní mi ò mẹ́ni tó ń jálàbí rí. Èmi náà Àyìnlá, gbogbo ẹ̀ ló mọ̀ mí. Ẹ wà police station. Ẹ kí ni ẹ jọ, kí ni ẹ ṣe kàn mí? Hello, hello, mo rò pé torí yóò bá fẹ́ burú tó fẹ́ gbé yín sin, ẹ má pe nọ́mbà mi mọ́. Mo ní mi ò, ẹ bá ṣe máa ṣe 419 lórí fóònù yẹn, orí yìí ti dàrú dànù.
I used to believe in your love.
Nígbà tí bá pa òtún àmọ́ ẹ wà police station fún ẹ ló máa fẹ́ wà rẹ bọ́ọ̀lù dáwó náà.
Oh, I love you more than words can say. Oh, I think of you each day and night. Rántí, rántí, rántí ọjọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́. Rántí, rántí, rántí ọjọ́ pẹ́pẹ́ bí sùn. Ìwọ ló ní kí n rìn ṣó nínú ìrìn àjò ìfẹ́ pé kí n má ṣe fòyà mọ́ láéláé. Ìwọ ló ní kí n ṣó nínú ìrìn àjò ìfẹ́ pé kí n má ṣe fòyà mọ́ láéláé. Jọ̀wọ́ rántí nínú ìpọ́njú, rántí ìfẹ́ kan ni mo ń bá ẹ lò. Rántí ìgbà tó dùn, ìfẹ́ kan ni mo ń bá ẹ lò. Rántí. Omijé ojú mi bá ń dà, kò yẹ kó wá látọ̀dọ̀ rẹ. Ṣe ló yẹ kí wọ́n múnú mi dùn ní. Iná bá ń jó bójò bá ń rọ̀, ṣe bí ó yẹ kí o dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà mi. Òṣùṣù ọwọ́ ò ṣe é ṣẹ́, ó yẹ ká ṣera wa lóṣùṣù ọwọ́ ni ká lè jọ máa gbé títí láé. Ìwọ ló ní kí ni ṣó nínú ìrìn àjò ìfẹ́ pé kí n má ṣe fòyà mọ́